Òṣùpá tọrọ bá pọ̀jù náà fi ń padà ní wèrè. Wóróworó náà fi lórí àgbá ti yí. Bàbá Débù ló sọ pé òun lòún pàdé. Ó lòún pàdé pamọ́, ó lòún tún padà gbé jáde. Jáde sọ̀rọ̀ sọ̀rọ̀ wá jáde ọba kọrin. Adé orí ṣe wá látẹlẹ́gùn. Ònìyàn ìṣadé ẹ̀gùn bíi ti Jésù lórí. Àwọn pẹ́ ní mọ̀wé ò nínú kíláàsì ló mọ̀wé. Ẹni mọ̀wé ò nínú kíláàsì ló mọ̀wé. Ìròlódò nílé ayé ò mà ló ń gbòdo. Ẹni gbégbá orókè nínú ayé ò mà ló ń gbàgbé. Bàbá Gébú tó sọ pé òun lòún pàdé. Ó lòún pàdé pamọ́, olóòtú pàdé. Adé orí ṣe wá látẹlẹ́gùn. Ó yá, ẹgbẹ́ mi wá sẹ́yìn. Tírí ò lẹ́nu ẹlẹ́nu màrí máa jẹ́. Ẹ̀mọ́ pátọ́rọ̀ bá pọ̀jù náà fi ń pagbà ní wèrè. Ìsọkúsọ náà fi ń lórí àgbá tì í. Bàbá Gébú wọ́n sọ pé ilẹ̀ ń tadé. Ẹgbàdé pamọ́ wọn lẹ̀ tún padà gbé jáde. Ọ̀rọ̀ adé lẹ̀ fi ń crucify ọba. Láì ṣàdí ẹ̀gún bíi ti Jésù Olùgbàlà wa.
Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà, òye ọ̀sẹ̀ tó kọjá kọ́ ẹ̀ níjọ́ Wednesday tó kọjá, alárèéjọ́ àgbà nǹkan gbé nǹkan hanu tí mò ń sọ̀rọ̀ ìrìn àjò mi bọ̀ lógójì ọdún tí mo ti ń sọ̀rọ̀ lórí rédíò. Ọlágbára púpọ̀ púpọ̀ nínú tójú mi rí láàrin ìrìn àjò 40 ọdún. Mo sọ̀rọ̀ ń pa Saheed Òṣùpá, bọ́lọ̀ ń ṣe lò mí gẹ́gẹ́ bí onísábàbí tá a fi dé ládé ńbàdàn. Kò sí ní tí mo fẹ́ gbọ́ tán. Ẹlòmíín ní ẹni Saheed Òṣùpá ń ṣe gbáǹsà wo, ó ń ṣe kòkó bàbá àṣàṣù. Ẹni Saheed Òṣùpá àbẹ́yìn náà ní ìdí owó lọ́wọ́ ẹ̀ ní bàbá. Àwọn ẹ̀ ṣe ń sọ ohun bí ìgbà tẹ́ ń fẹ́ náà pòwe fún pé kò fún yín ní nǹkan kan. Ẹ̀rín wa pa mí. Ó mọ̀ sí o, ẹni tí ọmọ ni ní fi ní ṣeré. Saheed Òṣùpá gbogbo wa gan. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, yọ sọ pé Kọ́lá Olóòtú ọ̀kápọ̀ kan ju ààrẹ. Wọn tọrọ owó lọ́wọ́ onífújì kankan rí láyé. Mọ̀kọ́ pọ̀ kan ju àmì púpọ̀. Nínú ẹni tí nǹkan yìí jọ lójú tí ègbé lójú sánlẹ̀ ni mo wà. Ìgbéga tí ń bá Saheed Òṣùpá, inú mi dùn sí i. Ọ̀rọ̀ Saheed Òṣùpá dàbí ilé tí oníbírísọ pé kọ́ tí wọ́n fi gíláàsì sí dáadáa, tí wọ́n gbé sáńbọ̀dù sójú ẹ̀ tí ń kọ yànrànyànràn. Ó ń bírísọ pé torí ẹ̀ bá pé bá gbabẹ̀ kọjá, ọmọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni ọmọ fọlá ẹ̀ tọrọ. Wèrè oníbírísọ pé ní ọ̀wá tàdí mọ́yìn tí ọ̀lẹ̀ kò mọ́rúfẹ́ ilé gíláàsì bẹ́ẹ̀. Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà, wọn ò lè kò mọ́ Saheed Òṣùpá o. Ẹ̀yin èèyàn wa, problem tẹ́ ẹ ní ni wípé ẹ máa fẹ́ gbọ́ lábẹ́ ẹ̀ka kan. Bẹ́ẹ̀ la sọ̀rọ̀ Barrister ń jó ni tí gbogbo yín fò jáde gìrìrìrì. Ẹlòmíì ò rí Barrister rí inú yín, ẹlòmíì ò wo bí Barrister ti ṣeré live lórí stage rí. Ẹ sá kàn á sọ gbogbo ẹ̀ di ìwọ́lùkọlù. Mo ní níjọ́ tí Ọlọ́run rán mi sí Saheed Òṣùpá láàrin ìrìn àjò 40 ọdún, mo ní lára rẹ̀ ní ìgbà tá a dé adé fún Saheed Òṣùpá. Nínú ẹ̀ mo sọ̀rọ̀ kan o, mo ní sábàbí ọmọ sàn lọ bí odò, kádàrá ọmọ sàn lọ bí odò. Ìjọ kádàrá àti sábàbí bá pàdé, ìjọ náà nílérí Ọlọ́run ó ṣẹ. Tá a bá kọ pé Saheed Òṣùpá ọ̀dọ̀ba, yóò dọ̀ba orin bó ṣe dọ̀ba orin. Yálà mo dá sí wọn dá sí, yóò dọ̀ba orin. Ọwọ́ á lè pẹ́ díẹ̀ ni, ṣùgbọ́n yóò pàdé sábàbí tiẹ̀ náà, sábàbí kan ó sọ dọ̀ba orin. Saheed Òṣùpá, ìkúnlẹ̀ abiyamọ ló ṣe mí láàánú fún un. Kìí ṣe pé fòògùn ojú lọ̀ mí níjọ́ tí gbogbo wọn ṣùrùbó. Èkíní ń bá àjà, èkejì ń bá àjà, ẹ̀kẹta ń bá àjà. Ọwọ́ akọrin ẹwọ ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, orí lọ́yọ̀ ọmọ ẹ bá ń pàtẹ́wọ́ fún un pé rọgẹ́dìtì lọ́kọ̀ọ́hún ó di nǹkan tó ń dà. Ìyẹn ni mo jókòó sí, mo jókòó lórí ẹ̀, máa wò pé ah, wọ́n mọ̀ fẹ́ yan ọmọ ìjẹ́ bíi pé kéèyàn ní sympathy fún yàn. Ọ̀tá o, bí mo ṣe di fans ẹ̀ nìyẹn. Ó ń gán ọ̀bá mi sọ̀rọ̀ rí pé bàbá ẹjọ́ wa promote mi, ọba tọ́da gbọ́. Fògùn ojú lọ̀ mí rí o. Ṣùgbọ́n ntọ́fà ń jọ́ náà lọ́hùn. Àánú abiyamọ ló ṣe mí. Àṣọ nìkan ni Pàṣọ gbàmú lọ́wọ́ ọ̀tún, àwọn arábàǹbí gbàmú lọ́wọ́ òsì. Wọ́n wà ń fà á síra wọn, wọ́n ń fà á síra wọn. Ọ̀rọ̀ náà dùn mí débi wípé ó dàbí ń bá lówó ńjọ́ náà ní túmọ̀ pọ́ǹpù ẹ̀ sọ̀rọ̀ Saheed Òṣùpá.
Ṣùgbọ́n torí pé n ò lówó lọ, n tí mo ní mo fi ń ràn án lọ́wọ́. Ìta ìwé òye yín, ọmọ mi ni ilé gíláàsì tá a kọjọ kọ́ ni Saheed Òṣùpá. Lẹ́yìn ìgbà tí a ṣe ètò ọjọ́ Wednesday tán tí mo sọ wípé ó gbé jẹnẹrétọ̀ ńlá fáwọn ìjọ bàbá Àgbàlá Gabriel. Lẹ́yìn ìyẹn, ó tún ti gbé jẹnẹrétọ̀ fún àwọn mọ́ríkàsì, àwọn babalágége, àǹtí ńlá 120 kVA ó gbé fún wọn, wọ́n sì ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ kọ́ mọ̀ ṣe ni. Èmi máa advice ẹ̀ bí ẹ̀jẹ̀ mi, bí àbúrò mi ni. Ọ̀rọ̀ tí mo sọ kò sí rọ́ńbẹ̀ pé Ọlọ́run lò mí gẹ́gẹ́ bí sábàbí. Èmi kọ́ ni mo ṣe tí wọ́n fi Saheed Òṣùpá jọba. Ẹ mọ́ sì mí gbọ́ o. Bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ lórí Saheed Òṣùpá ńgbà tí ó jọba, Èkó ló ti wáyé. Ẹ̀ńtà lè pọ́lọ̀ ń lò gan fún òun ni Báyọ̀wá. Báyọ̀wá ló promote òun àti Muri Thunder. Òun àti Muri Thunder tó promote ní Barrister ti sọ̀rọ̀ sínú máìkì pé ẹ mọ̀ pé Saheed Òṣùpá ní Saheed Papa mọ́, ọba orin ni ẹ máa pè látòní lọ. Èmi ò sí ń bẹ̀, mi tí ìdásíṣẹ́ wọn ń gbà náà. Ìyẹn dàbí tíọ́rì, ṣùgbọ́n tá a lè pè ní practical tó dé tó mú wá ń physical. Àwọn kan ní olóògùn fún Barrister ni, ó ṣe gbá fún Barrister, ó ṣe àwo ni. Ẹ Barrister ọ̀fẹ́ sọ bẹ́ẹ̀, wọ́n ti Barrister tó fi sọ ni. Àwọn agbè wá bàdàn gan kó wá dé adéhùn physical kó lè bá a lẹ́sẹ̀ ní. Tí mo sì sọ pé àgbà mẹ́ta lọ́mọdé ẹ̀ ta lórí adé tí Saheed Òṣùpá dé. Saheed kì í fi iṣẹ́ rẹ̀ ṣeré o, ọ̀dẹ̀ mọ tí wọ́n ń pè ní quality. Ẹ̀yin olólùfẹ́ rẹ̀ ní kẹ́ ẹ mọ́ tì í pa. Nínú onífújì tí mo like jù láyé lọ́wà, mo fẹ́ràn rẹ̀, ọmọ mi ni. Kódà mo ró ní fújì tó pè mí rí pé bàbá mi ò sì sẹ́yìn o, Ìbàdàn solidarity lẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá o, tẹ́ ẹ fi wà lẹ́yìn ẹ̀ bàbá, mo sì gúùdù sí yín o níwájú Ọlọ́run àti èèyàn. Mo rí òun fújì tó sọ bẹ́ẹ̀ tóun àti Saheed Òṣùpá jọ ní kàńtà ní ọ̀sẹ̀ míì. Ọwọ́ orin lásán kò sígbà tí ń gbọ́ báyìí ń sì fẹ́ máa ké pé á wọ́n dojú lọ́mọ yìí lóòótọ́, ọmọ ọlọ́mọ láàrin òrò òròmọdìẹ láàrin àṣà. Píkṣọ̀ yẹn lọ wá ságbárí mi tí mò ń wò pé òròmọdìẹ kan wà, àwọn àṣà tẹ́bi ń pa wọ́n wá yípo rẹ̀, bóòlù òròmọdìẹ yóò ṣe á bọ́ lọ́wọ́ àṣà ìyẹn lásán ọ̀tán o, bí mo ṣe wọṣẹ́ Saheed Òṣùpá nù.
Ẹ wo, mo ní àlejò ńlá nínú ilé agbára, bàbá wa, mentor wa, role model wa. Ẹ wò pé ah, ta ni bàbá wa, ta ni mentor wa, ta ni role model wa? Ẹ ń tà ń gbéyàwó bọ̀ wá bá kì í gáhùn. Yes sir, ẹ dákun, ẹ bá ń dákọ yín fún gbogbo etí tó láǹfààní àti gbogbo ojú tó láǹfààní láti máa wò wá jákèjádò àgbáláyé, àti pé kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn ó mọ̀, torí pé kùrùkẹ̀kẹ̀ ó ti ń lọ báyìí ní gbogbo ilẹ̀ Ìbàdàn, ní gbogbo ìlú Èbó, pé kí ni bàbá tó fẹ́ ṣe? Ẹ dákun, ẹ bá ń lahùn fáwọn èèyàn kí wọ́n tiẹ̀ mọ̀ pé ta làlejò wa.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun o. 40 ọdún kì í ṣe wàsá. Kábíyèsí Olódùmarè, kábíyèsí ọba tó nílẹ̀ tó ní ọ̀run, ọlára gbarígbé ọba tí gbálákejì Ọlọ́run, bí wọ́n ò ṣe é, ta ni ìbá wà?
Kábíyèsí.
Látogójì ọdún síbi tá a wà yìí, mo dúpẹ́ o. Ọdún ní ló pé 40 ọdún gẹ́rẹ́gẹ́ tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rédíò. Àlọ́ ẹ̀ ló action, ẹ sọ̀rọ̀, ẹ gbéná fún un. Ẹ mò ń sọ̀rọ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó jẹ́ wípé kò dójú àdúrà tì mí.
Kábíyèsí.
40 ọdún kì í sọmọdé ọdún o. Gbogbo ohun téèyàn sì máa ṣe láyé lọ́lọ́run ti ní kí n ṣe nínú 40 ọdún yẹn. Yóò ní agbára o.
Yóò latan bọ́gì, yóò wọ ní kábọ́gà.
Yóò ní agbára o. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni wípé a ti ṣe 25 years anniversary, a ti ṣe 35 years, 40 ọdún ló kù báyìí. A fẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń mọ̀ wá káàkiri ayé àtàwọn olólùfẹ́ wa káàkiri Nàìjíríà wọ́n wá bá wa ṣe. Àwọn tá a jọ wà láti bí 40 ọdún, tá a jọ wà ńlá entertainment, àwọn eléré onítíátà, eléré, ẹ mọ̀ pé láàrin 40 ọdún ó ní mò ń sọ̀rọ̀ lórí rédíò. Láàrin 40 ọdún ni mò ń ya fíìmù, tí mò ń ṣe fíìmù. Mo ṣe fíìmù Ọmọ Ẹlẹ́pà, mo ṣe fíìmù Danfo Driver, mo ṣe fíìmù Bọ́láńlé, mo ṣe fíìmù Aago Kan Òru, mo ṣe fíìmù Ológbò Dúdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Àrẹ̀mọ Olókùn Ẹ̀sìn, àìmọye fíìmù mi tá a lè kà tán tí mo ti yà, tí mo ti ṣe, tọ́lọ́run sì jẹ́ kí gbogbo ẹ̀ lálùbáríkà.
40 ọdún wa pé àwa ń wò pé àwọn èèyàn wa, kí la lè ṣe? Àwọn ní gbé mi débi tí mo wà yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀yin lẹ gbé mi débi tí mo wà yìí, ẹ̀yin lẹ sọ mí dé èèyàn láyé. Tá a bá ní ká fojú sùnùkùn wò, bóyá nìkan ọba tí ó ronú sí mi pé Kọ́lá Olóòtú wàá jẹ mọ́gàjí o. Ẹ wá ní Kọ́lá Olóòtú, ẹ wá gbé mi kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ látọmọ aláìjẹ́ nǹkan kan, ẹ gbé mi títí tí mo fi dè èèyàn láyé. Mi ní gbàgbé, torí odò tó bá gbàgbé orísun ẹ̀ yọ gbẹ ni o. Ìyẹn la fi wá rò pé ẹ̀yin olólùfẹ́ wa, kí la lè ṣe? Àwọn tí wọ́n wà nù họ́ọ̀lù ńjọ́ náà á gbé ẹ̀bùn owó bìtìbìtì kalẹ̀, wọ́n jẹ mọ́tò, wọ́n jẹ kò sé mọ̀ ní nǹkan, wọ́n sì jẹ ilẹ̀. Àwọn tí ò wá sínú họ́ọ̀lù tó jẹ́ torí tá a bá wo ibi tó rẹ ti wájú, mi ní parọ́ fún yín o, èrò pọ̀ Nàìjíríà lóòótọ́, ṣùgbọ́n lẹ́nu ṣe títí diaspora wọ̀ yìí, oore yẹn kọjá bẹ́ẹ̀. Àwa gbọ́dọ̀ fibi sólóore o, a gbọ́dọ̀ gbàgbé olóore láéláé. Ẹ̀yin ti diaspora náà, yẹ ká ọwọ́ tọ́ ní bọ́wọ́ tọ̀ wà. Yẹ ká ṣe nǹkan kan pé táàmù mark. Mo ti ra ilẹ̀ kan sìn, ó tó bí ọdún 3. Mo ní mi ò ní fọwọ́ kàn án. Ẹni tí mo dẹ̀ fẹ́ filẹ̀ yìí ṣe ni wípé mo fẹ́ lò fún anniversary tọ̀dọ̀ mi, pé àsìkò tí mo pé 40 ọdún, 40 ọdún kì í ṣe wàsà. Mo fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ wa kí wọ́n bá mark ẹ̀ pé ah, ilẹ̀ tí Kọ́lá Olóòtú mark tó fi ṣogójì ọdún rẹ̀, ilẹ̀ yẹn lákọ̀ọ́kọ́ bọ́ọ̀lù fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo ti wá díjú, mo yọ ₦400,000 kúrò nínú ilẹ̀ yẹn. 900,000 ilẹ̀ yẹn bá wá, mo yọ 400,000 gẹ́rẹ́gẹ́ kúrò nínú ẹ̀, ó kù 500,000. Ilẹ̀ yẹn bá 499,000 wá, 499,000. Tó o bá ti débẹ̀, màá fún ọ láàyè kọ́kọ́ lọ ná ilẹ̀ lápá tún, lọ ná ilẹ̀ lápá òsì. Ilẹ̀ tó jìnnà réréré síbẹ̀, wọ́n ń tà ní 1.2, 1.3, 1.4, bí wọ́n ṣe ń talẹ̀ ládùúgbò yẹn nìyẹn. Kọ́kọ́ lọ nálẹ̀ ládùúgbò yẹn kó lè bá a mọ fálù oore tí mo fẹ́ ká jọ ṣe fúnra wa. Ẹ̀yin náà gbé mi pọ̀ o, ẹ gbé gbogbo òkú bẹ́ẹ̀tì, gbogbo tó wà nù stúdíò yìí. Nígbà tí stúdíò yìí jóná, ah, mo ní bo ni kí n ti bẹ̀rẹ̀, n ò rọrùn sùnjọ́ náà. Àṣé ilé ọba tó jó Èèyàn gbọ́dọ̀ máa sọná sínú stúdíò ara rẹ̀ ni ọkọjá bẹ́ẹ̀.
ẹwà ló bùkún.
Oore tí Ọlọ́run ṣe fún mi, ó ju oore tó jóná lọ. Analog jóná, digital wá wọlé lọ́tún lọ́tún lọ́tún. Ajá o.
Kábíyèsí, yẹ́sà, ilẹ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, èmi àti yín jọ jókòó, àjọ sọ̀rọ̀ ń pa ẹ̀ pé lẹ́yìn anniversary yín á bẹ̀rẹ̀ sí ní talẹ̀ yìí ní 1.5 million sà. Ilẹ̀ yìí wà ní Olóòṣà Oko, ní Tìmì, ní Mọ́níyà. Ó súnmọ́ Federal Housing Estate àti Housing Estate tí Ṣèyí Mákindé tó gbà báyìí lásìkò yìí, torí pé ilẹ̀ yìí ó kọjú sí Federal Housing Estate ni. Ẹ wá lẹ fẹ́ máa tà á ní ₦499,000 sà.
Bẹ́ẹ̀.
Yes sà, bó o la ṣe fẹ́ ṣe sà?
Ṣe rí ilẹ̀ yìí, mi ò gbé kalẹ̀ fún afẹ́jèrè lórí ẹ̀. Mo fẹ́ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. 100 plots péré tó wà ńbẹ̀ yẹn, mo fẹ́ fi máa hàn pé ah, èèyàn máa mark nǹkan ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún ọdún kan là á lówó, ọdún ọdún kan là á là. Ọdún kan mo bẹ̀rẹ̀ ọkọ̀ gígùn, Ọlọ́run òjò jáǹdí mi dòní Ọlọ́run. Ọdún kan mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí rédíò, Ọlọ́run ọ̀já mi kúrò ń bẹ̀ dòní Ọlọ́run. Àfàwọn tí ó tún máa pè mí pé adá rédíò lẹ́ o, Kọ́lá Olóòtú o, ẹ̀yin ni ẹ máa bọ. Àwa dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe, oore mọ́ ni gbàgbé ni. Ajá o.
Kábíyèsí.
Mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé mi nífẹ̀ẹ́ wọn báwọn náà ṣe nífẹ̀ẹ́ mi o. Mo fẹ́ kí wọ́n ó wò ó pé kò sí ní tá a lè ṣe fúnra wa jù fẹ́ lọ. Mo fẹ́ ká mọ̀ mark ẹ̀. Èmi náà kọ́lé síbẹ̀.
Lágbára Ọlọ́run.
Màá kọ́lé síbẹ̀, ilé 40 years anniversary, pé kí ni ilé, kí ló fi lélẹ̀ o, mo fi lé ilé lélẹ̀ ń bì. Oríṣi ni pé torí ọjọ́ iwájú, ẹ rí i pé ẹ̀rí mọ́tò kan nu ọgbà mi, mọ́tò táwọn Lágelú gbé fún mi, mo ní mi ní tà. Kò sí ẹni tí ò ti tọrọ ẹ̀ lọ́wọ́ mi, mo ní mi ní fún yàn. Ẹ̀sìn tí akígbe bá gbà, akígbe tó bá nílà àkàyè ọ̀gbọ́dọ̀ ta. Ẹ̀sìn ọba tí akígbe bá gbà, akígbe tó bá nílà àkàyè kò gbọ́dọ̀ bóyàn.
Kò sì gbọ́dọ̀ jẹ́ ó kú. Ń máa tọ́jú ẹ̀dọ́mọ àrọ́mọdọ́mọ lọ lọ́jọ́ iwájú pé wọ́n pẹ́ láyé ìgbà wọn lo Camry muscle, wọ́n bùn mi ni o.
Ìtẹ́ fi ń yé mi ni pé ẹ tún kọ́ mi lẹ́kọ̀ọ́ kan pé àjàn mọ́jọ́wọ́ fẹjú mọ́ tí awọ́ bá wá kì fún ni níṣẹ́ là á kì í fáwọ́ padà. Pé ilẹ̀ yìí tá a ti sọ pé iye báyìí la fẹ́ tà tẹ́lẹ̀, mọ́jà wo èrè lórí ẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ yìí, 40 èèyàn àkọ́kọ́, 40 èèyàn, 40 èèyàn tó bá nífẹ̀ẹ́ sílẹ̀ yìí, kí wọ́n kọ́kọ́ máa lọ drop interested interested sórí nọ́mbà mi.
+234 803 331 9700.
Tó pè.
+234 80 333 19700. Rọ́bìlì kábà, mo fi ọjọ́ tí ó pè mí àtọ́lọ́hún nìkan búra, ilẹ̀ tó súnmọ́ wájú ibi tá à ń sọ yìí, 1.2 million ní ẹni tó ń ta.
Tó tiẹ̀ jẹ́ tìjọba.
Tó bẹ́ẹ̀ ni, ₦1.2 million ni wọ́n ń ta ilẹ̀ yìí. Àtijọ́ sọ́tẹ́lẹ̀, wọ́n ní àjọ mọ́ wọ́rì tí ń ṣe Ọlọ́run ó kọ́ mi. Nígbà tá a dé studio ní ìsìn ni wọ́n sọ pé ilẹ̀ yìí o, lórí plot kan, àwọn ó tà ní 499 thousand.
Ọmọ pé mi dára mi ní.
Bẹ́ẹ̀ ni sà.
Bí ẹ̀mí bá ṣe darí mi mọ̀ ọ́ máa hùwà.
Kábíyèsí.
Kí la mú wáyé, kí la mú ọmọ iye estate tá a ti jọ ta ni.
Ó ti pọ̀, ó ti pọ̀ sà.
Tá a bá ìkéní, ìkejì,
ìkejì, kẹta, ìkẹrin, karùn-ún, bẹ́ẹ̀ ni.
Tá a bá wá ka márààrún, tá a bá pé ókè o, kí n máa yọ four four flat ńbẹ̀, kí n máa yọ four four flat ńbẹ̀, ààyè ẹ̀ wà fún mi láti yọ. Ṣùgbọ́n tó bá dọjọ́ kan yìí, tó bá dọjọ́ tíṣẹ́ bá pin, ẹyọ kan ni wọ́n fún mi ńbẹ̀. Bí mo ṣe lójú kòkòrò tó tí mo lọ́kànjú àtó, èmi ò lè gba méjì. Mélòó wọn ó sì fún mi? Wọn ò lè fún mi lódìdí flat kan tán, wọn ó fún mi lẹ́sẹ̀ mẹ́fà. Kí la wá à ń wáyé mọ́yà Àwọn tó jayé lánàá dà?
yà fún kábíyèsí.
Wọ́n ti wá, wọ́n ti lọ. Ẹ́ àwa náà, gbogbo èèyàn padà dìtàn. Wà mọ́ ń kà dára láwọ̀ wá Àwa ká gbéra wa débi tá a dé yìí, Ọlọ́run ló gbé adé bẹ̀.
kàkàdìrì.
Ọlọ́run náà ò sì fi wá lẹ̀. Kí là ní yọ̀ fún? Kí là ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Ẹ jẹ́ kí ẹni tó bá tóun náà bá jẹ lára opportunity, ẹ jẹ́ ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lá olóòtú bùn òun 400,000 rí. Mo fi Ọlọ́run búra, 400,000 mo mọ̀ọ́mọ̀ yọ kúrò nínú owó ilẹ̀ yẹn ni ló fi kù 499.
499,000. Lórí nọ́mbà yìí ni wàá ti máa show interest. Gbọ́n tí Mọ́gàjí sọ, e 40 plot àkọ́kọ́ la kọ́kọ́ fẹ́ tà báyìí. 40 plot àkọ́kọ́, ẹ kúkú ti mọ̀ wá, ẹ wò gbá tí ń talẹ̀ ogún mi ò tẹ̀mí kò sí ń bẹ̀. Ilẹ̀ tá a ta, àwọn èèyàn ti ń kọ́lé, ẹni tí ń gbébẹ̀ ti ń gbébẹ̀. Wọ́n á lọ show interest lórí +234 80 333 19700, +234 80 333 19700. Olóòṣà Oko ní ilẹ̀ yìí wà, kò jìnnà sí Federal Housing Estate tó wà ní Tìmì ní Mọ́níyà, tí ìjọba àpapọ̀ tí wọ́n ti gbà pé ilẹ̀ eléyìí làwọn fẹ́ fi ṣe housing, àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ó súnmọ́ railway terminal àti dry port. Ilẹ̀ tó kọjá bẹ̀, 1.2, 1.3 ni wọ́n ń tà á. Lágbára Ọlọ́run, Mọ́gàjí, ẹ̀mí yóò gùn, ẹ sì pẹ́ fún wa.
Àmín.
Ẹ lágbára Ọlọ́run, ẹ di Olúbàdàn lójú ẹ̀mí mi.
Àmín.
Inú mi ó tún dùn, èmi náà ó tún wá láàfin pé èmi náà jẹun Mọ́gàjí.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ti ń tẹ̀lé wa bọ̀ látijọ́ yìí, lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní fi ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ yín sí o.
Àmín.
Gbogbo ohun tẹ́ ń fi owó ibi wa ti ń mówó náà, àgbà náà ò ní wọbẹ̀.
Àmín.
40 years anniversary la fi gbé ilẹ̀ eléyìí lẹ̀ ní ₦499,000, tó fi jẹ́ wípé 100 plot péré ló wà ń bẹ̀ o. Ẹni bá yára òun lògùn ní kinní kan ń gbè. Yẹ́sà, kí làmọ̀ràn tẹ́ fẹ́ fún àwọn tó yẹ páwọn náà ń ta ilẹ̀ tó wá jẹ́ pé ọkọ̀ wọn ti bàjẹ́?
Òótọ́ ni kí wọ́n fi kún un.
Kábíyèsí.
Ẹ wojọ́ tí mo ti ń ṣe program yẹn, oògùn kọ́. Ẹ̀yin kì í ṣe pé nǹkan kan ni wọn ò fi máa mú wa lọ police station níjojúmọ́, ní la fi máa lọ sí kóòtù níjojúmọ́, ṣùgbọ́n òótọ́ ni ó gbéni débi àlùkìámọ̀. Kò sí nǹkan méjì sẹ́ẹ̀rí. Tó o bá múrọ́, tó o bá mú irọ́ ẹyọ kan lọ́wọ́ báyìí, irọ́ ẹyọ kan tó mú lọ́wọ́ báyìí, ọ wàá òótọ́ mẹ́ta tó fi rọ́ lẹ́gbẹ̀ẹ́, kọ́mọ̀ ṣubú síbì, kọ́mọ̀ ṣubú síbì, kọ́mọ̀ ṣubú síbì. Kí ló kúkú wá mú òótọ́ ẹyọ kan tí ò ní ṣubú? Òótọ́ ni kì í wó, òótọ́ èyí tẹ̀. Tó o bá sọ pé ha Ìwọ náà wọ àwọn ọlọ́pàá tí wọ́n máa pé kéèyàn kọ statement in police station, wọ́n á tún wo bọ́bá tó tọ̀sẹ̀ kan, wọ́n á tún ní kọ́, wọ́n á tún kọ. Wọ́n mọ̀ pé tí rọ́bà wà ń bẹ̀, ọ̀rọ̀ ó tà sí, ọ̀rọ̀ ó tà sí. Òótọ́ ẹyọ kan bọ́ ọba ń sọ, àwọn tí wọ́n ń pàtàn tó jẹ́ pé òótọ́ ni wọn ò fi tí wọ́n kún wọn ọ̀yọ́ tí wọ́n kú ń bẹ̀ láti ọdún tí wọ́n ti ń pàtàn, kò ní yẹ, kò ní yàtọ̀. Ó sì jẹ́ nìyẹn. Òótọ́ ọ̀nù ní gbórílẹ̀-èdè lékè. Kí wọ́n gbìyànjú kí wọ́n fòótọ́ kún, kí wọ́n jọ kí wọ́n fòótọ́ kún. Ilẹ̀ òṣìṣẹ́ ṣèrú, ilẹ̀ òṣìṣẹ́ ṣe pa ẹ̀. Bá a ti gbọ́n tó, bá a ṣe mọ̀ràn tó yìí, ilẹ̀ ni ó padà gbé wa mi o. Òlóló olóhùn gbẹ̀du dàṣẹ́dẹ̀pẹ̀ ní tí gbé nínú bíi kàlùkàlù.
Kàlù.
Ilẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí, ó ti wà nínú àdéhùn tá a ṣe pẹ̀lú Ọlọ́run níjọ́ tí wọ́n fẹ́ bu èpẹ̀ tí wọ́n fẹ́ dá wa, àwọn ànábì Ọlọ́run ẹ̀yìn nínú Kúránì Ọlọ́run pé ńgbà wọ́n fẹ́ dá ọmọ Ádámọ̀, wọ́n ní wọ́n lọ rèé bu yèèpẹ̀ wá. Ilẹ̀ wa ń sunkún pé ah, ẹ fẹ́ dá lágbájá ẹ̀mí lẹ́bù, ẹ fẹ́ dá lágbájá ẹ̀mí lẹ́bù, ah, ó ṣe á jẹ́. Ọlọ́run ní kílẹ̀ ó fọkànbalẹ̀. Ọlọ́run ní òun ṣàdéhùn fún ọ pé èèpẹ̀ ní a fi mọ èèyàn, wọ́n ó sì tún padà sínú rẹ̀ padà náà ni wọ́n padà sínú rẹ̀. Ìní Bíbélì fi sọ wípé èèpẹ̀ ni èèyàn, èèpẹ̀ náà ni ó padà sí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyẹn, táwọn èèyàn bá gbé sínú làákàyè, wọ́n mọ̀ pé ká máa ṣèpa lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ kò nítumọ̀. Téèyàn lè sùn lónìí kọ́ mọ́ jíjọ́ kejì mọ́. 40 ọdún lọ́dà bí àná yìí. Àwọn tó ṣe dáadáa sí a láàrin 40 ọdún, àrántí wọn. Àwọn tó ṣe báyìí báyìí láàrin 40 ọdún, àmọ́ wọn àwọn náà mọ́ra wọn. Ńgbà ibi tá a láàdé ìtọ́ Ọlọ́run ò gbé adé bẹ̀. Ẹ má wulẹ̀ já dára wa láàmú. Ọlọ́run ní gbéyàn dépò, Ọlọ́run ní gbéyàn débi tó dáa. Ẹ mo sì nígbàgbọ́, mo sì tún gbà ládùúgbà pé gbogbo àwọn èèyàn wa, Ọlọ́run ó gbé wọn débi tó dáa. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tí wọ́n mọ̀ pé kí wọ́n mọ̀ drop interested sí, àáfilẹ̀ hàn yín o, kì í ṣe lẹ̀.
Ilẹ̀ tí wọ́n ti ń grade ni.
Wọ́n ṣe lé online o.
Àwọn náà tiẹ̀ ti mọ̀. Ẹ bá dúró nílẹ̀ tó polówó lẹ̀ fún yín lásìkò òjò báyìí, pẹ̀lú bójò ṣe lágbára tó tí grader sì ṣiṣẹ́ ń bẹ̀, tí kọ́kọ́ mọ̀ pé òòrà lẹ wáìmì bẹ́ẹ̀ ò sí lórí ilẹ̀ oh God. +234, nọ́mbà tí wàá fi bá Mọ́gàjí sọ̀rọ̀ nìyẹn pé, "Please sir, I'm interested, two plot, three plot, 1 acre lórí ilẹ̀ yẹn," pé èmi náà tiẹ̀ fẹ́ ra ilẹ̀ ọjọ́ bí yín. ₦499,000 òun ni. +2348033319700, +2348033199700. Ẹ dákun, ẹ bá ń dágbére fún gbogbo àwọn olólùfẹ́.
Akọ́láwọlé mọ̀ jẹ́ olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba tí pẹ̀rẹ̀ lọ́kùnrin. Àríra láyọ̀, àpàdé ńre, àní dolódì lẹ́yìn ara wa. Ẹ gbọ́ bí wọ́n ṣe wí ni wọ́n ní ẹ àtúnra wa rí babaláwo àgbẹ̀ òdìfáfágbé, àtúnra wa kò lọ́nà babaláwo àlùkò ó dé afálùkò òòṣà òkè mọ́fẹ̀ yíyà wá adé afọ ilẹ̀ òun ọ̀run. Ojoojúmọ́ ni wọ́n jọ ríra wọn. Bó bá tún di lámọ̀ọ́dún, àtúnjọ máa ríra wa. Àkànnàmọ̀gbà kì í pọdún ja ìmọ̀wù. Ẹ̀yin ọmọ wà, àwa náà ọmọ wà. Ẹ̀yin tẹ́ ẹ ra lẹ̀ lẹ́ẹ̀kọ́ ẹ gbé bẹ̀, wọn ò ní gbòkú yín wá bẹ̀.
Àmín.
Àwa tá a tà fún yín náà, à ní dòkú.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ẹ kú kalẹ̀ o.